Sẹ́yìn báyìí. Very good, very good, very good. Ah ah. Hey, bàbá mi ṣe kalẹ̀. Orí Ọlọ́run ò kéré o. Lẹ́ẹ̀kan sí, mo congratulate yín, bàbá.
Thank you, sir.
Oore yìí yóò kalẹ̀. Àwọn ọmọ yín náà wọ́n á rògbò lò. Mọ́mì dà, ẹ jẹ́ n wo ṣọ́ọ̀bù wọn. Ẹ jáde ṣọ́ọ̀bù mọ́mì. Ẹ jáde ṣọ́ọ̀bù mọ́mì. Ẹ má bọ̀ lẹ́gbẹ̀ẹ́ bàbá báyìí. Ẹ kẹ́ ẹ fara yín lọ́wọ́ kájọ dé ṣọ́ọ̀bù. Kájọ dé ṣọ́ọ̀bù. Kí la máa rí gbẹ́nu sí ṣọ́ọ̀bù báyìí? Ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ o. Ẹ jáde ṣọ́ọ̀bù. Ẹ jáde ṣọ́ọ̀bù. Ẹ jáde ṣọ́ọ̀bù wọn. Ó yà náà. What are you doing outside? Yes, ah. Olúwa iye. Ẹ ǹlẹ́ afẹ́ rajà o. Olúwa iye. Lọ gbé láti ta. Gbé láti ta kó padà. Mò ń bọ̀ ní ẹ má yìí sí, mò ń bọ̀. Ah, Olúwa, gbogbo ẹ̀ ló tutù yìí. Ṣé èsì wà ń bí ni? To God be the glory. Ó yẹ sí. Very good. Kí lélẹ̀?
Ẹja, Bẹ́ẹ̀ni.
Frozen. Gbogbo ẹ̀ ló dì, ó dì gan. Ibi nǹkan.
Àwọn mineral lẹ́lẹ̀, ẹja náà ni.
Ẹja níbí.
Bẹ́ẹ̀ni.
Olúwa iye. Ìwọ lélẹ̀ ń tiẹ̀. Wow. Bó wa lọ́jà?
Adúpẹ́ lọ́dọ̀ Bẹ́ẹ̀ni sà.
Ṣó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́? Ẹ máa ta.
Àmín Jésù.
Ẹ máa ta. Ojú titi ẹlẹ́gàn kò ní pin báyìí.
Àmín Jésù. Bẹ́ẹ̀ni, ojú Àmín Jésù.
Yóò máa tẹ̀síwájú.
Àmín.
Look at that shop. This is Parilodo's wife. Ẹ wo ọjà wọn nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ tún jáwọ́ ohun tọ́lọ́run ṣe. Ẹ já máa lọ. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kú ọjà náà. Ṣé ẹ gbẹ̀mí kan máa ń tajà?
Ah, daddy àtò bẹ́ẹ̀.
Èlò lẹ́mọ̀ sọ fún mi lóṣù máa wá. Ẹ àfà súnà wà ń bí. Ẹ̀yin tẹ́ jẹ́ followers wọn. Àfà súnà wà ń bí. Wọ́n wà ní crusade náà lánàá. Ó yẹ kí àwọn èèyàn.
A tún máa wà níbi tèmi náà.
Mímí kìdá.
Àfa súnà wà níbí. Gbogbo ẹ̀yin fans wa all over the world, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú àdúró tiwa. Iṣẹ́ Olúwa sì ń tẹ̀síwájú. Iṣẹ́ Olúwa sì ẹni tó bá ń ṣerú nǹkan báyìí, èmi máa ń nífẹ̀ẹ́ bàbá. Iṣẹ́ Olúwa tẹ́ gbé lọ́wọ́, ọmọ aráyé ò ní dàrú mọ́ yín lọ́wọ́.
Àmín.
Gbogbo tó lọ ń gbọ́wọ́ yín ṣiṣẹ́, èso ẹsẹ̀ kò ní gbọ́n dànù.
Amen.
Torí pé àánú ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ bàbá wa Àgbàlá Gabriel. Gbogbo ibikíbi tí àwọn ọmọ tí náà bá ń dé, a máa bá àánú Ọlọ́run pàdé.
Àmín.
Bá àánú Ọlọ́run ṣe ń ṣẹlẹ̀ lórí yín tó tún wá ń gbọ́wọ́ yín ṣiṣẹ́ káàkiri pẹ̀lú gbogbo àwọn ìránṣẹ́ àtàwọn bàbá wa, àwọn ògo wa nínú tíátà tẹ̀dẹ̀ ń múnú wá dùn, bàbá, ìbànújẹ́ tó kò ní tọ́ sí yín.
Àmín ya Rabbi.
Gbogbo àwọn ọ̀tá tó bá wá ń gbógun tì yín, ẹ máa sọ wọ́n di bàtà, ẹ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ ni.
Àmín kún fàyà kún.
Ẹ ti ń rí ṣẹ́jẹ́ báyìí, kò ní dàrú mọ́ yín lọ́wọ́.
Àmín. Ọlá iná ìtàn iná.
Bisimilahi rahmani rahim. Iná àtẹ̀jọ́ kálíkà sọ̀rọ̀. Fasọ́lì òbí kàwálẹ̀ iná ṣáàlì yaka wọlé ọ̀tá.
Mímí kì í yá kí àwọn èèyàn.
Ẹ wo, mo kí gbogbo lé. Ọdúnládé ni mo fi ń kí yín báyìí, kò ní bàjẹ́ fún yín. Bẹ́ẹ̀ ṣe ń like bàbá tẹ́ ń follow wọn, Ọlọ́run á máa follow ẹ̀yin náà. Ẹni jẹ́ pàmpé lówó débi pé ẹni rówó san, ìbànújẹ́ ò ní dé bá yín. Sẹ́rí mo fi sẹ́yẹ̀rì náà kí yín lẹ́gbẹ̀ẹ́ mọ́ fọ́. Bẹ́ẹ̀ ṣe ń follow bàbá mi, ń fọ́ fún yín.
Ọlọ́run.
Ẹ níyàwó rẹ̀ gan ni o, mo fọ́ fún ẹ̀yẹ̀ yẹn gan o. Láàrin Ibrahim Sata náà mo fi kí yín dáadáa.
Ẹni tó lọ ń lo péèjì Àgbàlá.
Ṣé rí ẹ̀yin kan wà tó jẹ́ pé péjì Àgbàlá Gabriel lò. Wọ́n fà yín láwọn ìyá mi lọ́wọ́. Ẹ máa wọ̀n ìyá mi. Àwọn apanimọ́wọ̀ gbọ́n olókùn tó wọ́n jẹ́ tó. Ẹ dá mọ̀, ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń follow wa. Olódùmarè àmọ́ wà pẹ̀lú.
Àbáwá Aríkúyẹrí náà bẹ́ẹ̀ ń bí.
Aríkúyẹrí.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel.
Lọ́wọ́ Jésù.
Ẹ lọ́wọ́ Jésù. Ẹ ní agbára Ọlọ́run, bí ẹ ṣe ń tún táwọn èèyàn ṣe, tìyín náà ò ní bàjẹ́.
Amen.
Tìyín náà ò ní bàjẹ́.
Amen.
Ẹ̀yin náà wọlé yìí nígbà kan, ẹ ṣe bí búlọ́ọ̀kù lásán la tò, ìṣẹ́jú mélòó lèèyàn fi yín?
Wọ́n ní Landlady làwọn tẹ́lẹ̀, wọ́n ti padà di landlord báyìí.
Àbí ìṣẹ́jú mélòó lèèyàn fi yín Gbogbo ẹ̀ ló ti di gidi ní ìsìn.
Wọ́n ní kí làwọn tẹ́lẹ̀?
Wọ́n ní sàwọn ti di landlord báyìí.
Ṣé landlord yàtọ̀ sí landlady?
Ẹ wọ́n nígbà tí wọ́n completed building tí ẹ bá ń gbé bẹ́ẹ̀, landlady.
Landlady. Ah, ẹ̀yin ajá wọn landlady ò gbọ́ yín mọ́. Ẹ má bọ̀, ògbóni.
Parí ẹ̀.
Ẹ̀yin ọmọ lálùbáríkà yìí, ẹ má bọ̀. Àwọn ọmọ bàbá parí ẹ̀. Eléyìí ti dọ̀tí tiẹ̀. Ṣé ẹ jẹ́ àjọpọ̀ ẹ? Ibi ìdá. Ẹ́ bàbá bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Now listen, my lovers. Kíní kan nínú mi tún wá dùn sí fún bàbá yìí. Ó jẹ́ kí inú mi tún yọ sí wọn. Torí ẹ̀ mo tún ṣe wá. Bàbá ó dẹ̀ tún gbẹnu sí lọ́sàn-án yìí. Bẹ́ẹ̀ ni wọ́n á gbẹnu sí, wọ́n á gbẹnu sí nǹkan, wọ́n á gbé nǹkan sẹ́nu. Bàbá yìí, mo rí nǹkan tó yàtọ̀ lára wọn. Wọ́n jẹ́ni tó mórí Ọlọ́run. Ẹ má jẹ́ sọ pé mo rí ènìyàn, ènìyàn ò tó láti gba ọpẹ́, ènìyàn ò tó láti gba ìyìn ní tí èèyàn bá ṣe. Ọlọ́run nìkan ló tó gba ògo. So I have learnt a lesson from this man. He is so grateful to God and to humanity. Àwọn ni wọ́n sọ pé yá o, ẹ máa bọ̀ ń Kòròdú, ó yá ìsọjí yá o. In fact, lọ́kàn mi ní gbogbo last week, mi ní plan pàwọ́ Kòròdú. Wọ́n lọ ṣe banner, wọ́n lọ gba instrument, wọ́n lọ gba àga, wọ́n gba field, gbogbo ẹ̀ ni wọ́n gbà pé Àgbàlá Gabriel ni ó máa bọ̀ lẹ́kọ̀ọ́ sẹ́ẹ̀ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run.
Wọ́n dẹ̀ ṣe ìpolongo ìhìnrere. Kí wá ló tún tó yẹn? Kí wá ló tún tó yẹn nípa ìfẹ́? Ẹ wo adúrú tí wọ́n ṣe. I want to celebrate him. Mo fẹ́ celebrate wọn gan. In fact, he has done a wonderful job. In fact, wọ́n ṣe bàbá ládùúrú tí Ọlọ́run lo àwọn èèyàn fún yín fún, kí lẹ́yìn náà fẹ́ sọ fún àwọn èèyàn? Kí lẹ fẹ́ sọ? Mo rí pé ti dúpẹ́ dúpẹ́ gan, but ó yá, ẹ tún sọ nǹkan kan fún àwọn
Ọpẹ́ mi kò ì tó, ojoojúmọ́ ni wọ́n máa dúpẹ́.
Ṣe máa ń lùlù sí ni 6K ló ń wò yín o.
Ọpẹ́ mi kò ì tó, ojoojúmọ́ ni wọ́n máa yọ̀.
Very good.
Ìwọ ń kọ́.
Ọpẹ́ mi kò ì tó. Ẹ̀yin olólùfẹ́ mi o.
Ojoojúmọ́ lẹ ó máa dúpẹ́.
Àgbàlá Gabriel. Ọpẹ́ wa kò ì tó. Bàbá.
Ojoojúmọ́ la ó máa yọ̀.
Tí wọ́n jọ olólùfẹ́ mi. Mi ò mẹ́ni tó ń jẹ́ Pásítọ̀ Adémọ́lá Amúsàn Gabriel. Mi ì rí wọn rí. Ṣùgbọ́n Ọlọ́run wá mọ̀mọ́ wípé òun fẹ́ mú mi kúrò nínú ẹ̀gún. Ó fẹ́ mú mi kúrò nínú àkìtàn. Ó fẹ́ sọ pé ìrọ̀lẹ́ ọjọ́ alẹ́ mi.
Ẹ má tún sunkún o.
Bẹ́ẹ̀.
Ẹ má sunkún, ó ti já sáyọ̀ o. Ó ti já sáyọ̀, ó ti já sáyọ̀, ó ti já sáyọ̀, ó ti já sí ẹkún
Ọ̀rẹ́ mi sọ pé ọpẹ́ mi ò tí ì tó. Nígbà tí Àgbàlá Gabriel wá sí ilé mi níbi ọ̀sẹ̀ 2, ẹ wo ilé mi bó ṣe rí. Ní gbogbo àdúgbò, àwọn èèyàn wá ń kọjá lọ, wọ́n lọ lọ́tún ayé ojú wo, wọ́n lọ lọ́sì ayé ojú wo pé kí ló dé, ìlú ayọ̀ wọlé ní mo rí àánú gbà láti ọwọ́ Àgbàlá Gabriel Ọlọ́run.
Láti ọ̀dọ̀ Ọlọ́run.
Mo rí àánú gbà. Àánú tí mo rí gbà, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo olólùfẹ́ Àgbàlá Gabriel Foundation, ẹ má máa rí àánú gbà.
Àmín, gbójú bàbá dáadáa.
Nítorí pé àánú lẹ̀ ń ṣe fáwọn èèyàn, ẹ ní jẹ̀bi lórí àánú.
Àmín.
Ẹ ò fẹ́ mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe jẹ́, bẹ́ẹ̀ nìyẹn ṣe tó. Àgbàlá Gabriel ń pè é pé ẹ bá mi ṣàánú fẹ́ ni. Ẹ ń tọwọ́ bá gbogbo ọ̀nà àtijọ́ àti mú tẹ̀ ń bá ró ọ̀nà ní dín fún yín.
Àmín.
Ọ̀run á túbọ̀ máa ṣe ìpèsè, á túbọ̀ máa pèsè fún yín.
Amen.
Nítorí pé n tẹ́ ṣe nínú ayé mi, ẹ sọ ayé mi dọ̀tun. Ọlọ́run á sọ ayé yín dọ̀tun.
Àmín.
Àgbàlá Gabriel, Ọlọ́run yàn ni, ẹni tọ́lọ́run fẹ́ lọ́lọ́run yàn. Ṣùgbọ́n orin kan ni mò ń kọ lórí ìgbé ojoojúmọ́ fún Àgbàlá Gabriel pé iṣẹ́ tó ló gbà lára ẹ̀, àjẹyè ni ó jẹ́. Iṣẹ́ tó ló gbà lára ẹ̀, àjẹyè ni ó jẹ́. Nítorí pé kì í ṣe èmi nìkan lẹ́ ń ṣe fún, Ọlọ́run rán yín sáwọn kan. Mo sọ̀rọ̀ kan nígbà kan, mo ní arán ẹni yìí wá gẹ́gẹ́ bí àwòrán Jésù, kò jáde pé Jésù kò wọnú ara ẹ̀ wá, wọ́n wá ń jí òkú dìde, ṣé wọ́n jí ìyá àbèjọ máa lẹ̀ wọ́n tí wọ́n ti rò pé ó ti kú. Àgbàlá Gabriel ti dìde, Ọlọ́run ti dìde. Ẹ wò ya gbóǹkan, ẹni tí wọ́n ti pa ti ìyàwó adẹ́ni tó ń gbénu ewúrẹ́ ló ń gbénu ilé tí ìyá kọ́ ti ìyàwó ń gbénu ilé tí ewúrẹ́ ò gbọ́dọ̀ bá wájú rẹ̀ kọjá. Ẹ wá wo èmi náà tí wọ́n ti rò pé kò lè jẹ́ ènìyàn, tó rò pé ó ti tán fún. Ah, Olúwa, nítorí pé Ọlọ́run ló yan ẹni yìí tó sọ pé kẹ́ni máa ṣe ohun tó ń ṣe, Olúwa má bá mi padà lẹ́yìn wọn. Iṣẹ́ ìránṣẹ́ Olúwa jẹ́ kó máa tẹ̀síwájú. Iṣẹ́ ìránṣẹ́ wọn jẹ́ kó máa tẹ̀síwájú. Nítorí tẹ́dá bá ń ṣe báyìí, wọn ní ẹni tó ń ṣe báyìí ẹ̀mí wọn ń gún. Olúwa, mo wá pabidà tó pàtàkì ọba tó pabidà tó ń sọ bí dire, wá bá mi jẹ́ kẹ́mi Àgbàlá Gabriel, ẹ̀mí jẹ́ kẹ́mi rẹ̀ gbógun, kó má jẹ̀bi lórí tó ṣe. Ipa oṣó, ipa àjẹ́, ipa ẹlẹ́bọ lókun, kó má ṣe lápá lórí.
Amen.
Àbúrò mi tó wá bíbá ìṣe bí àáfàá ni, bàbá súnà àáfàá ni. Mo ti gbọ́ kọ́mẹ̀tì àwọn ìkan sọ pé ìwà àáfàá ṣọ fẹ́ máa da ìfàtà wọn, kò nídìí. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní ká máa yẹni tó ń ṣe. Ẹni tọ́lọ́run yàn ni, kì í ṣe ẹni ní pásítọ̀ tó kọ́ bẹ̀rẹ̀ o. Lórí mi ìmọ̀ èjì sáwọn pásítọ̀ tí wọ́n ti wà, ṣùgbọ́n nítorí pé ẹni tọ́lọ́run rán ni pé lọ ṣe báyìí, máa ṣe rere lọ, ìbàjẹ́ ò ní jẹ́ ti lára. Gbogbo àwọn ìsọ̀wọ́ tí wọ́n ń kó káàkiri, nítorí pé kì í ṣe pé gbogbo àtàǹgbà ní kì í ṣe pé bí à ń fún àwọn group wọn yìí ní à ń fún wọn ní return, ṣùgbọ́n return látọ̀dọ̀ Ọlọ́run, return tí ọba Joshua jẹ́ kan lè ọ̀run á pèsè fún wọn. Torí àwọn ni wọ́n ń yàwòrán tó ń wò tó ń ṣe wá tó ń fi mí wọ̀n, ọ̀run á fi wọ̀n sí dáadáa.
Àmín Jésù.
Gbogbo àwọn ẹbí mi náà wà ń dúpẹ́.
Ògo ni wọ́n Kristi. First born bàbá rè é.
Bẹ́ẹ̀ni.
First born bàbá rè é.
Third born mi rèé.
Ẹ́ Third rèé.
Third rèé. Mo bí mẹ́fà, ara wọn tó yìnbọn mọ́ náà. Yes. Àwọn ọwọ́ tẹ̀. Nítorí pé Ọlọ́run yàn wọ́n mọ̀ wípé wọ́n ní ṣùgbọ́n bí bàbá wọn ṣe rí, wọ́n ní lára láyé wọn. Ọlọ́run á bá mi dá àdúgbò máa bá mi jẹ wọn. Tí wọ́n fẹ́ jẹ́ láì lọ́mọ àti wọn. Ṣùgbọ́n tó bẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo Àgbàlá Gabriel Foundation gbogbo
Àmín o.
Ọlọ́run á máa ṣe rere ní ayé yín. Ọlọ́run á túbọ̀ máa ṣe rere ní ayé yín. Ṣebí àjọ tí ẹ ò lè kó lẹ̀ ń dá fẹ́ràn àwọn èèyàn lọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run á bá mi dá padà fún yín. Bẹ́ẹ̀ ní jẹ́ fẹ́ràn àwọn èèyàn lọ́wọ́. Gbogbo ohun tí bàbá yìí ti ṣe kò ní jẹ̀bi lórí ẹ̀. Kò tẹ́ ẹ sí ẹnìkan sọ pé Pásítọ̀ Gabriel tó ń ṣe yìí, kó ohun tó ń ṣe yìí Ọlọ́run ni abárípa oṣù ìpàjẹ́ ẹlẹ́bọ lóògùn àǹfààní tí wọ́n bá gbèrò pé tó wọn kò sẹ́ni tó lè dáṣẹ́ Ọlọ́run dúró. Ọlọ́run ò lè, Ọlọ́run ọba tó yàn wọ́n, Ọlọ́run jẹ́ ká pé ìpamọ́ ṣẹlẹ̀. I really appreciate you. Ẹ wọlé mi,
Ìgárá wa dé.
Bàbá ẹ gara.
Ìgárá wa dé.
Ẹ gara jọ.
Ẹ sà, tẹ́ ẹ bá gbé láti ta mọ́tò, ọkọ̀ ní kì í ṣe mọ́tò. Ilé rè kì mo ń bọ̀, ilé rè kì í ṣe house. Ilé rè, ọkọ̀ rè, ó ti sẹ̀. Lágbá Ọlọ́run, ìrì ọlá, ìrì ajé tẹ́ fi sẹ̀ tí mo fi jẹ́ nǹkan, ìrì àtúbọ̀ máa sẹ̀ ní. Ìrì ẹ̀mí gígùn àti àlàáfíà àti àṣẹ Ọlọ́run tó ń sẹ̀ lórí ìjọ Àgbàlá Gabriel àtúbọ̀ máa sẹ̀ sí. Ibi tó ti ń já, tí ìjẹ ti ń dá, tọ́lọ́run ti ń ṣe ìyanu, ìyanu Ọlọ́run máa tẹ̀síwájú. Bàbá, mo sọ lóde òyìnbó máa anointing for you, sir.
Amen.
Bàbá mi náà appreciate.
Amen. Amen.
You bẹ̀rẹ̀ from there.
Kàn sí ẹ̀yà ìṣẹ́jú àbọ̀, ìṣẹ́jú àbọ̀.
Àti àwọn Àgbàlá Gabriel Foundation àti àwọn ọ̀rẹ́ àti àwọn fans Parí Olódó àti gbogbo àwọn tó ń ṣe tó jẹ́ òṣèré àgbàlagbà, mo dúpẹ́ lọ́wọ́ everybody yín àti àwọn tó jẹ́ òṣèré ní kékeré náà. Lágbára Ọlọ́run, ẹ̀rí àánú gbà.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, ojú òní tì yín.
Àmín.
Ibi táyé ti rò pé ò lè dé, Ọlọ́run á fà yín yọ jù bẹ́ẹ̀ lọ. Torí I can't even say much because this is stunning, this is very amazing, this is surprising, and for what God is using you to do, sir, may God's hands of excellence rest upon your ministry.
Amen.
And that mark of touch not my anointed will rest upon your ministry in Jesus' name.
Amen.
Wọn ò ní mú yín sàlágbára Ọlọ́run. Ẹ dúpẹ́, adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
God bless you, lovers. Ó yá, bọ̀dá wá. Ìlérí ọjọ́ sí máa ṣẹ o. Òun ìwọ àtàbúrò rẹ rèé. Ó yá, èyí méjèèjì ẹjọ́ dúpẹ́ pọ̀. Kí mọ́mí.
Thank you everybody for your support that last time. God is going to bless you. Anyway, I send the money. You shall never lack there in Jesus' name.
Amen.
Die young in Jesus' name.
Amen.
All the people in Agbala Gabriel Foundation, long life and prosperity.
Amen.
You shall not die in Jesus' name.
A ní mò ń wo ọmọ ẹ̀ lọ́jọ́ kẹta ìjọ ń ṣe comedy. Ẹ sọ, "Daddy, we are going to school." Ẹ fẹ́ kí ní kẹ́ẹ̀dì kan ṣe fẹ́ dé. Àwọn náà ti join comedy team. Bóyá mọ́mí ẹ juwọ́ sí àwọn èèyàn.
Ẹ ṣé o, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin abiyamọ, torí abiyamọ wà, abiagbá wà, gbogbo ẹ̀yin abiyamọ.
That's great. Ẹ tún pè kílẹ̀ ló wà.
Abiyamọ wà, abiagbá wà.
Àwọn wo la bí amọ tá a bá ní ká béèrè?
Àwọn abiyamọ ní àwọn tó rẹ̀ wá lẹ́kún nígbà tí gbogbo ẹ̀ ó rí bákan.
Abiyamọ ló máa ń rẹ̀yàn lẹ́kún. Abiyamọ ni ó gbọ́ iye ẹkún ọmọ tí ó ta ti wèrè.
Bẹ́ẹ̀ni,
Abiyamọ ni kì í fi ọmọ sílẹ̀. Gbogbo ibi tó bá ti ń lọ, á máa di ọmọ ẹ̀ káàkiri. Wọ́n á ní kí nìdí? Á nítorí ọmọ mo ṣe wáyé, á ní ìyá ọmọ mò ń jẹ. Ọ̀yà ń gbọ́ yín.
Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá tẹ́ ẹ sọ ẹkún wa dẹ̀rín, tẹ́ ẹ wò pé kò tọ́ sí wa, ẹ̀rín ni. Gbogbo ẹ̀yin abiyamọ bẹ́ẹ̀, àtẹni tó kù díẹ̀ káàtó fún, tó wò pé ẹ kó ń ṣe parí olódó lórí àtẹ̀mí ìyàwó ẹ̀ bọ̀ tó kù díẹ̀ káàtó fún, gbogbo ẹ̀yin abiyamọ pátápátá, àsìkò táwọn ọmọ yín bá fẹ́ sanjọ́ fún yín, wọ́n ní fi pósí san fún yín.
Àmín.
Lójú ẹ̀mí yín báyìí, òun lẹ máa gbẹ̀tọ́ yín lọ́wọ́.
Àmín.
Lójú ẹ̀mí yín báyìí lẹ máa gbẹ̀tọ́ yín lọ́wọ́ yín o.
Àmín.
Àsìkò tó bá yẹ kọ́ mọ́ san fún yín, wọ́n ní fi fúláwà bàjẹ́ san fún yín o. Wọn wà ní ìrànlẹ̀ àjòjì fẹ́ ní kọ̀ọ̀kan yín lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ wá tọwọ́ bàpò, ẹ ń ṣe fún wa lọ́tún ló sì pé àà téèyàn bá ṣèròyìn ọ̀dọ́ wa bí oṣù tó lọ, wọn á máa wò pé ṣéèyàn ló ń gbé bí, ṣùgbọ́n ẹ wá sọnú ilé wa yìí, ẹ sọ di pé à ilé yìí lóṣù tó la màá rí torí rádaràdà ló wá rí báyìí. Láìpẹ́ láì jìnnà nínú ọdún yìí, gbogbo ẹ̀yin tẹ́ tọwọ́ bàpò, tẹ́ fún wa lówó, tẹ́ pa.
Wow, ẹnìkan ló ń fún, mò ń bọ̀, ẹnìkan ló ń fún parí ẹ̀ ní ₦50,000. Ẹ má bá ń dúpẹ́, ṣì máa dúpẹ́ lọ.
Ẹ ṣe àdúpẹ́ o lọ́wọ́ gbogbo yín pátápátá. Ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò.
Àmín, àmín.
Lórúkọ Jésù, ẹ̀ ní mọ bí tẹ́ ẹ ti mọ.
Àmín.
Ilé yín ò ní gbóná o.
Àmín.
Ilé yín á máa tutù ní lágbára Ọlọ́run. Gbogbo yín pátápátá, ẹ máa wá fọwọ́ páwú báyìí, máa fèrè gìjó.
Ẹ bá ń wo comment o.
Ẹ ní kánjú kú o.
Àmín. Ìyá àdúrà, ẹ ṣeun. Ẹ ṣé wàá jọyìn ẹgbẹ́ fàdúrà jagun ṣọ́ọ̀ṣì wa, torí àdúrà yín yìí ẹ ní ṣe ó ti ń lọ bí àdúrà tìrì wa. Ẹ tìrìtìrì yín bá gbọ́wọ́lé aláìsàn kí á ní ó fò dìde. Ọ̀rẹ́ ẹ̀ bàbá aríkú yẹrí àbí?
Bẹ́ẹ̀ni.
Bàbá ẹ̀ kan juwọ́ sáwọn yẹn pé wọ́n mọ̀ ṣe o.
Ẹ máa ṣe o, ẹ ṣe o. Ní agbára Ọlọ́run, gbogbo ibi tẹ́ ti tọ́ bàkú tẹ́ mú owó, ìlọ́po ìlọ́po lọ́lọ́run fi rọ́pò.
Very good. Àmín.
Àtẹ̀tẹ̀ wà ní Nàìjíríà, àtẹ̀tẹ̀ wà lókè òkun, gbogbo yín pátápátá lẹ máa kórè ayọ̀ nílé lágbára Ọlọ́run.
Àmín Jésù. Lovers all over the world, viewers, supporters, our well wishers, we want to appreciate you. Thank you once again. This that you have done is great before the Lord. Eléyìí tí ẹ ṣe yìí, ó tóbi níwájú Ọlọ́run. Ọ̀tọ̀ ní kán péèyàn kéèyàn dẹnu pò máa ṣe. Ọ̀tọ̀ ní kán péèyàn láì dẹnu kéèyàn dẹ̀. Wọ́n ní action speaks louder than voice. Gbogbo yín dẹ̀ put in action, ẹ̀ dẹ̀ ṣe. Ọlọ́run dẹ̀ gbé bàbá ga, Ọlọ́run ó gbé ẹ̀yin náà ga o. Èmi náà wá ní a ní láti wá kí bàbá bá ṣe wá sí Kòròdú. Then bàbá dẹ̀ tó ń ṣe ohun tó lágbára. Bàbá handle ìsọjí tán ní ká wá ṣe ń bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ṣe nípa ti ara wọn ṣe. Ọlọ́run bá ń san fún wọn. Mi ní lọ ń bí tí ìrànlọ́wọ́ díẹ̀ ò bá dìde fún bàbá ń bí ibí ni màá sùn sí. Ẹ bá wá bẹ́ẹ̀dì wá àbísẹ́ ẹlẹ́ni inú òrùn ni ẹ bá ń ta sí káwọn yẹn lè mọ̀ pé lónìí ó ló fẹ́ ta mí lára díẹ̀. Bàbá ṣe ti gba ọ́fíìsì tẹ́lẹ̀ fẹ́ gbà.
Ẹ má mọ̀ tó sunkún, ẹ bá nojú yín, ẹ nojú yín. Ògo ni fún Kristi, ẹ bá ó ti já sẹ́rìn. Ṣé ẹ ti gba ọ́fíìsì? Bá ń wo táwọn èèyàn sọ, mọ́ bọ̀ 07054900751, 07054900751. Ẹnìkan ló fún ọmọ 10,000, ó jẹ́ lò ó jẹ́ ₦60,000. Ẹ má bínú, ẹ jẹ́ n sọ ilé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń chat, tí ẹ̀ ń pè, tí ẹ̀rí wa bá sọ̀rọ̀. As you can see it, bá ń gbé nsàlẹ̀, mo ti padà tànà. Chat mélòó ló wà ń bí? Òrùn má jẹ́ òrùn òmu bọ́ báyìí, jẹ́ n sún báyìí. Ọ̀yá, bá ń gbé, bá ń gbé, ṣó gbé, ṣó gbé, ṣó gbé. How many chat?
28,485.
28,000 chat, 485. So kò ẹ bí ẹ wọ́n ká ẹlòmíì tí ẹ fẹ́ sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀ gan, ṣé gbéraga yín ló tó báyìí? Gbéraga kọ́ o. Jẹ́ n fún ọ ní fóònù mi láàrin 30 minutes. Ó possible káyé sùúrù ẹni bẹ́ẹ̀ pé ẹ wá ṣé bá ṣe ń pè yẹn náà lélẹ̀. We have about close to 29,000 chat, so please, we are so sorry. Ẹ̀yin tẹ̀ ń pè tí àti ní ráàyè láti bá yín sọ̀rọ̀, we are so sorry about that. Ẹ̀yin tẹ́ fẹ́ gbóhùn bàbá, ẹ pè. Ẹ̀yin tó wù yín kẹta wọn lọ pé bí ẹ ṣe wá dọ̀ bàbá parí lólè ní, ẹ bá wa fún ọ ní nǹkan gbogbo ta níbi òjú bíi 10, 15, 20 minutes lọ. 07054900751 ó ní ẹ máa pè sí, ẹ máa pè sórí nọ́mbà kan, ẹ máa pè sórí WhatsApp. Sáwọn bọ̀dá yìí bó ní school wọn, ṣé wọ́n ṣọ́ ń lọ school dáadáa?
Wọ́n ti ń lọ school Bẹ́ẹ̀, wọ́n ṣe ìparí exam gan ni.
Ẹ ṣọ́? Ṣé wọ́n ti ṣe, wọ́n ti sanwó school wọn yẹn?
Bàbá wọn Ẹni ẹ̀sán bẹ́ẹ̀.
Gbogbo ẹ ti parí. Ó yẹ ká owó bíi táwọn ọdún 10 ló yẹ kéèyàn san lẹ̀, kankan máa lọ school, kankan máa lọ, kán máa dé, kán máa tiẹ̀ kọ̀wé owó school fún wọn. Àwọn ọmọ yìí, mò ń gbóòórùn Amẹ́ríkà lára wọn. Ẹ yóò dẹ̀ ṣe é ṣe lórúkọ Jésù. So if you are calling in, call in first so we can do this ASAP. God bless you. Kí làwọn èèyàn sọ? Báwo comment yẹn, we love you so much. Ẹ bí ẹ ti mọ̀ pé àwọn supporters wa, mo máa ń sọ ilé pé you are the best. Ẹ̀yin kọ́ là kọ́kọ́ bẹ, you are the best. Mo gbé fún yín, mo gbé fún yín. God bless you, we love you. Kí lorúkọ kíní péjì yín náà?
Parí Olódó Comedy.
Parí Olódó Comedy. Ẹ̀yin tí ẹ ti lọ follow wọn, ẹ ṣé o. Ẹ̀yin tí ẹ ti follow wọn, ẹ máa lọ bẹ̀ báyìí, ẹ lọ máa follow Parí Olódó Comedy, kí bàbá máa múnú yín dùn bẹ́ẹ̀. Ẹnìkan ní kí làwọn èlò máa ṣe lọ́dà Parí Olódó Comedy, ẹ lọ́ máa rẹ́rìn náà ni, ẹ ní ráyè kẹ́ ẹ máa ronú. Àwọn comedian gbàrí.
Depression máa sá lọ.
Ẹ ṣe, depression máa sá lọ. God bless you. Ẹ ṣe. Then skit yẹn ò ní pẹ́ bẹ̀rẹ̀, skit àgbọ̀nkan ẹ̀yà tabọ́tí Àbẹ̀ní Agbọ́n àti bàbá Parí Olódó, then bàbá Àríkúyẹrí Pẹ̀lú àfàsúnà.
pẹ̀lú àfàsúnà.
Wow, ẹ sọ yẹn fún mi tẹ́lẹ̀.
Bàbá ó ti
You are welcome to their midst. That's great. Inú mi dẹ̀ máa dùn. Ìbàdàn náà ti máa pàdé wá sí bẹ́ẹ̀ sẹ́wà lè máa wá bẹ́ẹ̀ lórí wa. Very good, very good, very good, very good. 07054900751 0. Ẹ má bínú, kọ́ yẹn rí ni 07054900751 070. Ìṣẹ́jú díẹ̀ pé lókù akànwá kí bàbá ni bẹ́ẹ̀ bá ṣe wá kí wọ́n yẹn, àwọn èèyàn ń kí yín bí o. Wow, wọ́n fún yín ní ₦10,000, ₦10,000. Sórí ètò lẹ́wà. Hello, sórí ṣébẹ̀ lẹ́wà? Sórí ètò lẹ́wà, ó jèlò. Sórí ètò lẹ́wà, wọ́n sí sórí ètò lẹ́wà, ìta ètò náà wà. Sórí ètò lẹ́wà, bọ̀dá, sórí ètò lẹ́wà. Bàbá náà ń kí yín o.
Ẹ ká sá o.
Olúwa ṣeun.
Adúpẹ́ fọlọ́run o.
Ìkan lára àwọn ọmọ bàbá tó jóbìnrin tí mo rí fíìtì láìpẹ́ yìí, Ayọ̀mídé lórúkọ ẹ̀, Ayọ̀mídé.
Ẹ fíjọ rẹ̀ àbí kí lè lẹ ṣe ṣé ń fẹ́ ni?
Orúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, mo rí ó wà lára àwọn láìfù yẹn, ṣé orúkọ ẹ̀ láyọ̀mídé? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó ti ṣe ní.
Ó ṣe yín ní kíni? Ó ṣe yín lóore rí, ẹ fẹ́ san.
Bẹ́ẹ̀ ni, ó ti ṣe mí. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé orúkọ ẹ̀ ní Ayọ̀mídé, ó jọ ìkan lára àwọn tó ti ṣe mí lóore tẹ́ mo ṣe ń béèrè sà.
Àbọ̀dá.
Ayọ̀mídé ni.
Bọ̀dá kẹ́yà san Ayọ̀mídé ni, ó yẹ san báyìí, Ayọ̀mídé náà ni o. Ẹ ó ń gbọ́ yín, ẹ ó ní.
Sà, bá fún ní ₦50,000.
Ṣé ń pèrè ṣeré ni bọ̀dá?
Mi ò ṣeré, tó bá jẹ́ pé Ayọ̀mídé, ẹ sọ fún pé ajé wọlé.
Ń gbọ́ so.
Sọ̀rọ̀ ó mọ̀.
Ń gbọ́ so máa jẹ́ wọlé.
Bẹ́ẹ̀ni sir, thank you so much, sir.
Ń gbọ́ so máa jẹ́ wọlé, àní ọ̀sọ́ pé tẹ́ǹkì wọn náà sọ̀rọ̀ òkè. Ajé wọlé wo? Ń gbọ́, ṣé Ṣàgámù ni alàgbà? Ṣé Ṣàgámù ni?
Ní Ṣàgámù.
Ah, very good. Wo ọ̀rọ̀ ti gbọ́, ó yá, jẹ́ ń wo receipt náà. Sọ́hùn gẹ́gẹ́ ló fún àbábà ló fún?
Òun ni mo Mo torí òun ló ṣe mí lóore nígbà
Ah, ah, Olúwa, ta lèmi náà ti ṣe lóore rí? Olúwa bá ń gbé wá. Ó yá, mo ń retí receipt bọ̀dá, wàá jẹ́ èèyàn 5,000. Very good. Bàbá, ẹ máa dúpẹ́ pé ẹ tún máa tún rántí mi o. Ẹ ṣe gan-an ni.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi.
Sórí ètò lẹ́wà.
Ẹ̀yin tí olólùfẹ́ Agbala Gabriel Foundation, ẹ wò mí, wọ́n ní mo ti fine.
Sórí ètò lẹ́wà.
Nígbà tí wọ́n wá wò mí lákọ̀ọ́kọ́, àti ilé àti ilé àjọra wa.
Hello?
Ilé mi ugly, ilé mi ugly, ilé mi fine, mi náà fine.
Hello? Yes, sir.
Lágbára Ọlọ́run, ẹ ní dọ̀tí lágbára Ọlọ́run.
Yes, sir. Yes, sir.
Yes, God bless you.
Yes, sir. Àmín bàbá. Yes, sir. Ẹsẹ̀ message ó dáa, ó dáa, ó dáa.
Ẹ ráàánú gbà, ẹ ṣeun.
Bàbá wo ní message.
Yes, sir.
Hello. Hello. Ẹ káàsán daddy wa. Ẹ ra sà.
Mo kí bàbá parí lọ́dún pé kí wọ́n.
Àwọn náà ń kí yín, àwọn náà ń kí yín.
Sá o, ẹ ṣe sá.
Èèyàn mélòó ló ń wò ó? Ẹ bá mi wò ó. 7.3. Mi ò nídìí kí ni o ṣí àrẹ kó tó ṣí ẹ. Ẹ ṣé bàbá, we appreciate you, God bless you.
Ẹ ṣé o. Thank
Ẹ ṣé o. Hello, sórí ètò lẹ́wà ń bẹ̀, 07054900751. Bàbá wa ń bí o.
I'm here with you. Fine boy is talking.
Màámi Bọ́lá láti Amẹ́ríkà.
Ẹ ra mà.
Mo kí bàbá parí lódò.
Màámi, mo kí yín o, àdúrà yín á gbà o.
I'm so happy for the wife. Really, ọdún wọn ti fẹ́.
Ah, ó yá, gbójú wọn, wọn láwọn happy about the wife. Ó yá, bá ń tàyàwó wọn lọ́rẹ́ o.
Ẹ ṣe àdúpẹ́ o, Ọlọ́run ní padà lẹ́yìn o, ojú òní ti gbogbo yín o. Abiyamọ lẹ jẹ́, àwọn ọmọ yín ò ní fi pósí ìbànújẹ́ sọ fún yín o lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Yeah, I'm also fine too.
Kíni?
No, kí mi náà Kò fine to me, ẹ sá, ẹ sá, kò fine to me, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Ìyàwó yín fine fún yín. She is not fine to you.
It's not fine to me o, it's not fine to me, ẹ sá.
Bàbá níyàwó àwọn fine. Wọ́n ti rí 90K. Ẹ̀hẹ́, kí ló tún ṣẹlẹ̀? Ẹ bá ń wo comment yẹn. Ẹ bá wo comment yẹn. God bless you. 10,000, 10,000. Ó jẹ́ lò ó. Ó jẹ́ 100,000. Eléyìí kan dúró as ó kàn dúró bó máa ṣe pè náà. Okay. I strained the situation very well. Imagine someone recognized the lady and she has helped the man before. Okay. Àwọn èèyàn dúpẹ́ lọ́wọ́ rẹ̀ àǹtí. Ẹnìkan send ₦2,000. God bless you. We love you.
Thank you, God bless you.
Ẹ ṣé o. Ẹni wọ́n ń sọ̀rọ̀ nípa àǹtí, wọ́n lè tẹ́ àwọn ọmọ yín dáadáa pé ẹ imagine fáwọn ọmọ yín tó ń ẹ̀pẹ̀ yẹn ń ta. Ọ̀ àǹtí, mo kó ẹ jẹ o, Ọlọ́run gan fọ́ fún ẹ, ó kárí ẹ lọ sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà. Yes ma, yes daddy wa, ẹ ra sà láti Italy. Bàbá náà ń kí yín o.
Ẹ ra sà, ẹ ká sá o.
Ó kù ìṣẹ́jú 5.
Sá! Ó ti pẹ́, ó ti pẹ́ o. God bless you, ẹ ṣé o, ẹ ṣé o. Àwọn èèyàn
Ó jẹ́ lò àwọn èèyàn kíní kan, ọ̀gá ńlá,
Ọ̀gá ńlá.
Ẹ̀rọ mi létí orin.
Ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Pàṣẹ náà kéré, Agbala Gabriel kéré, ó kéré.
Ṣé èló ni Òṣùpá send sí lọ́dún yẹn? 300,000. Ẹ kí Olúfimọ́.
Mo kí lẹ́ẹ̀kan sí mo tún fàsìkò kí Alhaji Saidi Saidopi Òṣùpá Olúfimọ́ wà ọba orin, mo gbé fún ẹ, mo gbé fún ẹ, òní tọrọ jẹ wọn ní dáwọ́ bànújẹ́ fún ẹ lágbára ògbó tó ti ń lọ ní wálé lágbára.
Olúfimọ́ wà lọ́wọ́. Dádì àmọ́ mi kan máa kí nìkan mú
Daddy àmọ́ mi bá máa tún ìmú ìsì.
Gbàgbó olórí Òṣùpá nìyẹn.
Ó ti dá.
Gbàgbó.
Ṣe rí àwọn tí mo kó wá bì lọ́sàn-án yìí, má jẹ́ òyà lẹ́nu kó máa gbórin onírúurú, má jẹ́ òyà lẹ́nu. Ó yá, ó yá, ó yá, mẹ́rin ló ṣe ẹ ṣé o. Ẹ gbọ́, àwọn èèyàn ní kí Mimic náà join àwọn skit. Wọ́n ní, "I would like the other guy that mimic some artists like 5 minutes ago to join the Yagbonka drama crew." Ẹ sure, ṣé kẹ́mi náà lọ join skit? Ẹ jẹ́ mi máa bá wọn fàtẹ́gùn pé ẹ kú sí ẹ. Very good. Ó jẹ́ lò ó, 07054900751. Kọ́ yẹn rè ń bíbáyìí, kọ́ ti pọ̀jù ń bíbáyìí. God bless you. 10,000 kan ti wọlé.
124,000.
Ó jẹ́ 124. 5,000 kan wọlé.
129,000.
129,000. Wọ́n láwọn kan fẹ́ ẹ kàn bless bàbá, ẹ kàn bá ń bless wọn. He has received mercy from God.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.